Lighter báyìí. I no carry this lighter comot o. E go dey inside.
Zazu Zeh.
100 mẹ́fà ni wèrè kó lẹ̀ ẹsẹ̀ mẹ́fà wá.
Ah, ṣé ilé dẹ̀ máa ṣiṣẹ́ báyìí? Ah, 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 ah. Ṣé na wetin I buy be this? Ṣé nǹkan tí mo rà lélẹ̀ náà? Ah, why they don change this thing? Wọ́n ti rebrand ẹ̀ o. They don rebrand am o. But as I dey see am now, eléyìí náà máa dùn. Ó máa dùn. Jẹ́ kí n lò bẹ́ẹ̀, make I taste am. Eléyìí gan ló yẹ kó máa pè ní sẹ́mínì sẹ́mínì. Ah, ìṣèlú yóò ṣá. Ah, èwo leléyìí báyìí? Èwo ni mo, ah, èwo leléyìí?
Happy New Year!
Wá wá. Are you mad or something?
Ó tún ti zẹ́ o, ó tún ti zẹ́ o, ó tún ti zẹ́ o, ó tún ti zẹ́ o.
Mi ò ní sọ̀rọ̀ kankan.
Are you mad or something? Na me get Zazu. Are you mad or something?
Ó tún ti zẹ́ o, ó tún ti zẹ́ o, ó tún ti zẹ́ o, ó tún ti zẹ́ o.
Mi ò ní sọ̀rọ̀ kankan.
You think say you dey wise, abi? Yeah, mumu man.
Na una replace my banger with cigar. You use my mouth blow banger. You come dey shout, "Happy New Year." When the month don already almost finish, you dey use my mouth blow banger.
Zazu Zeh. Let's go.
The boy stupid, I see am. When I see am the first day, I know say na stupid boy.
Basket.
Padà, padà, go back, go back.
Ó ń late. Ẹ kọ́kọ́ máa roll ẹ̀ náà.
Come back in now, Divine.
No, you know that I said
No, you are not there. You are not going there.
Rolling.
Your own job is not there.
Action.